Gbogbo bá ń ṣe ń pariwo nǹkan lé nǹkan lé, tí wọ́n ń ṣépè tó ń bú èbú, tó ń fi sọ pé ẹni tí ọba bọ́ bú èbú yìí kò ní dá fún un. Ọmọ pé ọ̀n gbádùn, ọmọ pé nǹkan dáa, tí ọba sọ lórí ọmọ ìpè ìgbà tí nǹkan dáa, wọ́n lọ fẹnu burúkú rẹ̀ bàjẹ́, wọ́n lọ fẹnu burúkú rẹ̀ sọ́ńtọ́ da dìdàkudà tẹ́lẹ̀ ńkọ́. Ìbáwọn èèyàn kúkú mọ̀ òfin ṣẹ̀ríà náà ni. Àní nítorí pé àpò rice ó ti ń lọ 70,000 jù bẹ́ẹ̀ lọ. Àní nítorí pé símẹ́ǹtì ẹyọ kan ó ti wọ ₦8,000 dín àbí jù bẹ́ẹ̀ lọ. Àní nítorí pé gbogbo nǹkan ò ṣeé tọ́ mọ́. Èló là ń ra lítà petrol? Èló ni lítà ti diesel? Èló kan ní gáàsì ìdáná? Gbogbo nǹkan ò ṣeé tọ́ mọ́. Àwọn akẹ́kọ̀ọ́ eléyìí kò ní da fáwọn tí ń so lórí, gbogbo ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́, kò ní da fún wọn, gbogbo ọ̀dàrú mọ́ wọn lọ́wọ́. Ta ni òkọ̀kọ́ jìyà rẹ̀? Wọ́n lọ́kọ̀ jìyà rẹ̀, wàláì. Ẹ wọ́n pé tí ọba da fáwọn orípa rẹ̀ ńkọ́ yọ sàn dọ́dọ̀ wa. Ìjọba ó dàrú mọ́ wọn lọ́wọ́, ó dàrú mọ́ wọn lọ́wọ́, ta ni òkọ́ jìyà rẹ̀? Ìwọ náà, ìwọ náà. Ìdí nu nígbà táwọn èèyàn bá gbọ́n nǹkan tí ọ̀dà lóde wọn ẹsẹ̀ márùn, àwọn ni ó sọ di tí ọ̀dà lóde wọn 5,000 ẹsẹ̀ pẹ̀lú àìgbọ́n. Àwọn ọmọ lọ Mẹ́kà láti lọ sí hajj tàbí umra pẹ̀lú gbàgbọ́ pé táwọn bá ṣe àdúrà ń bẹ̀ yẹn, àdúrà gbà. Àwọn àdúrà dáadáa ọwọ́ kúnlẹ̀. Ẹ̀yàn wá ní ṣe àwọn èpè rabandù, àwọn ọ̀rọ̀ burúkú tó lè wó odidi Jẹ́ríkò ládùá, àdúrà bí èpè, èpè bí àdúrà, wọ́n máa fi ránṣẹ́ sí orílẹ̀-èdè tiwọn àtàwọn olórí orílẹ̀-èdè wọn. Èpè yìí wá mú wọn, àwa náà là tún pariwo. Sẹ́yìn kéèyàn máa dáná jóra kó tún máa sunkún bí talẹ́ńtọ́ dáná sórí ṣébí wọn náà. Ìgbà tí ló bá bẹ̀rẹ̀ sí ní ju ọ, sẹ́yìn kó sunkún, kò yẹ kó sunkún ọ, torí tójú bá rí ntọ́ wá kò ní ẹja ń bá kàn nínú kó a máa pariwo fẹ́nìkan torí ntọ́ wá lórí. Torí à ń bùkátà olórí, olórí rí ṣe kò rí ṣe, àdúrà ni wọ́n máa ń ṣe fún wa. Ó lè má tẹ́ wọ́n lọ́rùn torí pé tí rọ́ọ̀nù nínú ẹ̀jẹ̀ rẹ ò ní aburú. Táwọn olórí bú yìí ló tún máa ṣàdúrà fún ẹgbọ́rọ̀. Àlọ́ lórí rí ṣe kò rí ṣe, àdúrà náà lọ́ọ́ máa ṣe. Because you are in the system and you can never take yourself away from the system. Níjọ́ tó bá ti wá ní kó burú fún ọkọ bàjẹ́, wàláhì yóò wá dọ̀tí ẹ̀ náà. Wọ́n máa ṣàdúrà ní kí wọ́n rí ṣe, wọ́n máa ṣàdúrà ní kọ́dà, wọ́n máa ṣàdúrà ní kọ́ má dojúdé má wọn lọ́wọ́, wọ́n máa ṣàdúrà ní gbogbo ẹni tí ó kọ́ wọn tí wọ́n fi rí ṣe, tí ó fi tù wá lára, Olúwa rán sí wọn. Ẹni tí ó kọ́ wọn tí gbogbo ó fi fọ́jú pọ̀, tí ó máa burú bàjẹ́, Olúwa mẹ́jọ ọmọ lọ́dọ̀ wọn. Báwọn olórí ilé ṣe máa ṣe nù. Torí wọ alára ìwọ náà, tó bá yẹ pé ìwọ náà wọ́n fi sí bẹ́ẹ̀, ó lè jẹ́ pé tandi la rí, tandi tandi tí tandi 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 ní tí ó gbèdé. Okay, I'm sure of myself, I can do it. Ẹ dákun, ẹjọ́ bọ́ọ̀tà bọ́ọ̀tà mẹ́jọ dọ́là káfí ọ̀rẹ́ ṣẹ́ sàbújá. Ẹ̀rọ kẹlù la ní lásán ẹnu burúkú. Ẹtí ò lè dá tú tẹ́tẹ́ tí ọmọ fagbádọ́ ọwọ́ rẹ̀ tó fi ṣe gbẹdú. Ọmọ ṣépè, ẹlòmíín tún ṣépè láti kọ̀rọ̀ yàrá ọba lórí social media báyìí. Ìmáàmù mi lórí kútùbà jùmọ̀ èpè ní. Òkè nígbà tí wọ́n bá ṣépè, gbogbo jàmáà tó ṣe sọ láti lẹ́yìn rẹ̀, kí ni wọ́n gbé lọlé? Sórí èpè tí lè máa ń bá ṣe tọ́sẹ́ fúnjọba, ẹ̀yẹ fún ní 3/10. Bó ṣe ṣépè tó 3/10. Sẹ́rọ̀ àwọn jàmáà ààrẹ ń tí wọ́n ṣe 4/10, àrùn 5/10, 6 over 10, 7 over 10, 8 over 10, 9 over 10, 10. Wàláì tàlá, ta ló sílẹ̀kùn rẹ̀? Bàbá ìmáàmù ọ̀daràn ni. Ókè, tá a bá wá fi èpè tiẹ̀, tá a bá fèpè tiẹ̀ 3, tá a fi kún 4 tẹlomi, 3 plus 4 equals to 7. Tá a fi 5 tẹlomi kún equals to 12. Tá a bá fi 6 tẹlomi kún equals to 18. Tá a bá fi 7 tẹlomi kún equals to 25. Tá a bá fi 8 tẹlomi kún equals to 33. Tá a bá fi 9 tẹlomi kún equals to 42. Tá a bá fi 10 tẹlomi kún equals to 52. Èpè lórí Nàìjà. Talẹ́ńtọ́ dá gbogbo ẹ lẹ̀? Bàbá ìmà. Ọ̀hún ni aṣíwájú ẹ̀sìn ni wá, tàbá sọ̀rọ̀ kí ló ókè? Aṣíwájú ẹ̀sìn wọn ni kò dà lúrú. Wọn náà lọ sí ṣọ́ọ̀ṣì ìmọ̀sìn tẹ̀sí ń bẹ̀ tó ń tara yín jẹ. Wọn á lọ́rọ̀ Nàìjíríà lè fẹ́ sọ lónìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ti sọ pé tí wọ́n bá fi lè yan ẹni tọ́jú olórí yìí, ẹ máa gbà. Ẹ dákun, ìsìn náà ṣé ní tí màlẹ́kọ̀ ọkọ̀ fún yín nù? Màlẹ́kọ̀ akọ pé náfìlà araka mélòó lẹ́sìn ẹ́ olóòtú àmọ́ ṣépè pé fáyà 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 tí ó ju ọ lọ pè. Torí àwọn olùgbàgbọ́ òdodo, àwọn máa ń ṣàdúrà ní. Ìlú wo nílùú Adama? Nàìjíríà. Wàláyà lórílẹ̀‐èdè méjì. Sẹ́wọ̀n pé tẹ́ bá lọ Republic of Benin bí, àwọn abala bìkan bẹ̀, àwọn Yorùbá wọn wà bẹ̀. Kápá lọ́bẹ̀ ní ìsìn tí èsì pé nǹkan kan pàtàkì ló gbé wa lọ́bẹ̀. Yorùbá làwọn náà sọ Yorùbá tí wọ́n lè má jẹ́ ti irú tiwa tá à ń sọ Kùrẹ́ṣì yìí o, bọ̀tà àwọn náà máa gbọ́ wa yé o. Àmọ́ ọkàn ò ní fẹ́ sùn bẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́lá máa wò pé à ń borí bí àpadà sílé. Ẹnì kan tó máa bẹ̀rẹ̀ pé bàbá ṣébi lásùn lónìí ni? Àpadà lé o, àpadà lé, torí pé Nàìjíríà tiwa a lè sọ lóòlùdì tiwa. Ambọ̀sibọ́sí àwa lọ Tógò, sẹ́wọ̀n ká ti ń jìnnà. Àtún lọ Ghana, sẹ́wọ̀n ká ti ń jìnnà. Àlọ́ Côte d'Ivoire, sẹ́wọ̀n ká ti ń jìnnà. Òkàlùkù ọmọ ronú kí ni? Ọmọ ronú lé. Sọ́wọ́ àmọ́ wa nàka burúkú sílé rẹ pé kó bàjẹ́. Tó ọ̀rọ̀ pé báyà kákúkú ṣépè kí gbogbo ẹ dàrú kọ, tí gbogbo ẹ bá dàrú, wọn náà bẹnu gbogbo ẹ. Abẹ́gẹ́ tiẹ̀, wọn náà bẹnu gbogbo ẹ, ó máa mú ẹ. Tó ní kálukú wa, tí wọ́n bá mà ipe ọ̀ ń bẹnu ẹrú tí Allah máa ràn lọ́wọ́, tó bá ti ṣàdúrà yìí máa gbà, ṣàdúrà fún Nàìjíríà. Wọ́n bẹnu ẹrú tí Allah fi àdúrà kan sí ọ lẹ́nu, tẹ́kítọ́ bá ṣe yọ́gbà náà dákun láti orílẹ̀-èdè rẹ̀ náà pẹ̀lú àdúrà. Allah azza wa jal kọ́dà kọ́kọ́ bá tún orílẹ̀-èdè wa ṣe. Allah azza wa jal kó jẹ́ kó tù wá lára. Kò sí tàbí ṣùgbọ́n àtọ́ba àtìjòyè wa àmọ́ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, ṣùgbọ́n Allah ló lè pẹ̀tù sí. Olúwa ẹlẹ́dàá kó bá pẹ̀tù sí. Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ kó orílẹ̀-èdè yọ dájú bá ti ṣe fẹ́ lọ, kó jẹ́ kó tù wá lára ju bá ti ṣe lérò lọ. Àwa náà ká lànà ara wa ìka lọ́pọ̀lọpọ̀.